Yes, go and do something that can protect you.
Tó yẹ pé tó bá gbé ìbọn wọ ẹ̀dọ̀ yín,
Such that if they bring guns to come and hurt you, let them face themselves
kán kọjú ìbọn tira wọn, kí ìbọn ti ẹ̀yìn jò,
and let the gun shoot at them.
Tàbí kẹ́ rí oyin kẹ́ fi lé wọn.
Or you should find
My people, no be small thing o. These bandits don finally enter the southwest o. Imagine the bandits kidnap one of the king of Yoruba land from Kwara State. E don settle, my people, because this king wey come go kidnap right now, they come dey demand money. After they kidnap this king for Yoruba land, they come dey demand money. Say make they come pay 150 million naira as a ransom before they go fit do wetin, before they go fit release the king. Now, when the Sunday Igboho dey come outside that time, they talk say the Yoruba king, this thing go reach on our doorstep o. Very soon, this Fulani, this bandit people go turn against una. The same Fulani wey be say una dey kidnap, this thing wey be say una dey do say because of election, make Yoruba person for rule. Una don see na since bandit don dey comot for the north, come dey shift am dey come southwest. Imagine bandits don go kidnap a whole king, a whole king from Kwara State. My people, this one shock a lot of people. Say, wetin come dey happen right now? Because this Fulani herdsmen is everywhere. This bandit is everywhere. They're ready to kidnap whoever they see. Now, this bandits now no come no rich or poor again, oh, my people, because even the rich people, dey hear am for body. Right now, when they dey talk, say, ah, the Yoruba Obas, make una get up, make we together do wetin, fight for this Oduduwa nation. They say no. Say the name of the Oba wey they kidnap na Oba Salami from Kwara State. This one shock the Kwara people. Say, ah, now the bandit people come dey their backyard. No be only north o. Before before now we dey hear am say na north for dey happen. Now this one come dey happen for southwest everywhere o. All corner of southwest na come dey happen o. Because if dem fit kidnap king, king, dem fit go kidnap a whole king, wetin come be the normal citizen own? My people, e don settle. This is the time for the Yoruba king to open their eyes, because when dem dey tell them make dem open their eyes before, dem no gree. Right now, na dem dey come dey talk say no be the agreement wey dem get with Tinubu. When Sunday Igboho see this thing coming, dey talk say make the Yoruba king, make dem do wetin, make dem open their eyes, because the Fulani dey their backyard. Dem say no, dem no go hear. Right now, the bandits people don dey kidnap them. The house of 150 million naira. And e go get the time wey be say dem go give them o. Some go even pay the 150 million naira ransom finish. Before you know, dem go still do wetin, dem go still kpai them. Dem go still kpai the people wey dem kidnap.
Olùṣọ́ àgùntàn rere ni mí.
To kill my children.
Ẹ dira.
Go and be Go and be fortified.
Ẹ dira. Ọmọ ìjọ.
You members.
Ẹ lọ ṣe ájò tó dáa ṣe.
Yes, go and do something that can protect you.
Tó yẹ pé tó bá gbé ìbọn wọ ẹ̀dọ̀ yín,
Such that if they bring guns to come and hurt you, let them face themselves
kán kọjú ìbọn tira wọn, kí ìbọn ti ẹ̀yìn jò,
and let the gun shoot at them.
Tàbí kẹ́ rí oyin kẹ́ fi lé wọn.
Or you should find bees to chase them.
Tàbí tó bá ń bọ̀ ní ṣọ́ọ̀ṣì yín, kán ti kú kán tó dé ṣọ́ọ̀ṣì yín.
Or if they are coming to your church, they should have died before they get to your church.
Ẹ lọ ṣe o.
Go and do it.
Ẹ jẹ́ sọ fún yín.
Let me tell you,
Àwọn ọmọ ìjọ tèmi o, tí bá dé àsìkò, tí bá ní kán wá ṣe, tán bá ṣe, máa lé wọn.
all my own members, when it is time, if I say they should they don't do it, I will send them away.
Tókè mi ò fẹ́ kọ́ ọmọ ìjọ tèmi kankan kú.
Because I don't want any of my members to die at the end of this battle.
Mi ò lè dira.
I cannot be fortified, And my members will not be fortified.
Káwọn ọmọ ìjọ mi má dira. Olùṣọ́ àgùntàn rere ni mí.
And I am a good shepherd.
Mi ò lè wò ó kàn máa pa ọmọ ìjọ mi.
I cannot be looking at them to be killing my members.
Nígbà tí wọ́n dé ìlú Ọ̀wọ̀, Church yẹn, àwọn kan kégbe lórúkọ Jésù.
When they got to Owo, that church, People shouted in the name of Jesus.
Jésù lágbára láti gbà wọ́n lẹ̀.
Jesus had the power to save them.
Ṣùgbọ́n Jésù ní ó di ọ̀run.
But Jesus said, until you get to heaven.
Ní Kaduna, gbogbo church kan lọ raid yẹn.
At Kaduna, those churches that they were raiding, they all called the name of Jesus.
Àmọye àwọn tó pè lórúkọ Jésù. Síbẹ̀síbẹ̀ wọ́n pa wọ́n.
But even at that, they killed them.
Kí ló fà á?
Why?
Jésù ní ó di ọ̀run.
Jesus said, until you get to heaven.
Ẹ tó bá kú ni tiẹ̀ gbé o.
It is if you die, that is the end for you.
Ìwọ tó bá mọ àájò tó dáa ṣe, yọjú sí mi.
If you know what to do, come and see me.
Wo, mo ní ẹ̀ka ìjọ tó pọ̀.
I have a lot of branches.
Mo ní l'Amẹ́ríkà, ní London, mo ní káàkiri, ní Nàìjíríà ń bí.
I have in America, I have in UK as well. And even in Nigeria.
Mo pè é sàkíyèsí nìyẹn o.
I'm calling your attention to this.
Ọba sọ pé Pásítọ̀ tó ń ṣe ọ̀rọ̀ ògùn.
They should say, "Look at that pastor."
Mi ò lágbára.
I don't have any power.
Ṣùgbọ́n tó bá là mí mọ́lẹ̀, máa gé ẹ jẹ.
But if you hit me on the ground, I will bite you.
Máa gé ẹ jẹ.
I know how to bite
Ọmọ ìjọ mi tí n bá ti sọ pé kó gbà kó lò ó.
Any of my members If they don't use it, I will send them away.
Tí ò bá ti lò ó, màá lé kó church. Because mi ní jẹ́ kẹ́nìkan wọ church kó wá pa àwọn ọmọ mi lọ́wọ́.
Because I will not allow
Olùṣọ́ àgùntàn rere ni mí.
to kill my children.
Ẹ dira.
Go and be fortified.
Ẹ dira.
Go and be fortified.
Fẹ́ gba president wa àti gbogbo Nàìjíríà ní ìmọ̀ràn.
I want to give an advice to our president.
Ìmọ̀ràn ni o.
It's just an advice.
Ẹ jẹ́ kí president kó bọ́wọ́ lu license fún gbogbo ọmọ Nàìjíríà ká máa gba ìbọn.
Let the presidency sign a license that we can all own guns as Nigerians.
Ìyàwó wa kó gbà, kọ́mọ gbà.
Our wife should get guns, our children should get guns.
Tí gbogbo wa bá gba ìbọn,
So if we all have guns,
a ní rí èèyàn kan tó máa wá fi ìbọn halẹ̀ mọ́ ẹnìkan.
Everybody will be able to comport themselves. Nobody can scare anybody again.
Ká ó fún wa ní license ẹ̀.
The government should sign it and as a bill.
Ìjẹ́ ta ló mọ̀ wípé Pétérù ó mú àdá, ó mú sọ́wọ́
Who knew that Peter had a sword on him?
nígbà tí wọ́n mú Jésù Kristi?
And when Jesus was caught, he drew out his sword.
Ó yọ àdá jáde. Ìmọ̀ràn kejì.
The second advice,
1914.
1914.
Àwọn bàbá wa yìí láti ilẹ̀ Haúsá, ilẹ̀ Ìgbò, ilẹ̀ Yorùbá.
Our forefathers from Hausa land, Igbo land, Yoruba land, they came together.
Wọ́n parapọ̀. À ń pè wọ́n ní Nàìjíríà.
We call them Nigeria.
Wọ́n sọwọ́ pọ̀ ni.
And it was an amalgamation.
Pẹ̀lú sùúrù àti ìfẹ́ òun náà fi darapọ̀.
With ease and love, they coined Nigeria.
Ṣùgbọ́n nísìnyí, tó bá ti pé kò ṣeé ṣe mọ́, ní sùúrù náà tàbí ìfẹ́, láláìsí ìjà, láláì tẹ̀jẹ̀ sílẹ̀, ká tún fi yapa.
But now, if it is no longer working out, with that peace and love, without fighting, without bloodshed, we can also go our separate ways.
Ká mẹ́ta tún fi yapa.
Those three can go their separate ways.
Bóyá yẹn ló máa jẹ́ kí orílẹ̀-èdè yìí dára.
Maybe this will make this country better.
Ìmọ̀ kẹta nìyí o.
And this is the third advice.
Ẹ̀yin Kírísítẹ́nì káàkiri,
Christians all over the world,
ẹ má jẹ́ kẹ́nìkan tàn yín jẹ o.
do not be deceived.
Matthew 8, láti 1 to 4.
Matthew chapter 8, from verse 1 to 4.
Ẹ lọ kà á.
Go and read it.
Adẹ́tẹ̀ kan wá sẹ́dọ̀ Jésù.
A leper came to Jesus.
Ó ní tó bá fẹ́, ò lè mú mi lára dá.
He said, "If you want, you can heal me."
Jésù ni mo fẹ́ kára ẹ̀ yá.
Jesus said, "I want for you to be healed," and he was healed.
Ara ẹ̀ sì yá. Jésù ní máa bá tiẹ̀ lọ.
He said, "Go your way.
Má sọ fẹ́nikẹ́ni.
Tell no one
Òfin tí Mósè pa láṣẹ,
that the law of Moses, Go and do it."
kò lọ ṣe. Òfin wo ni Mósè pa láṣẹ fún àwọn adẹ́tẹ̀ tí ara wọn bá ti gba ìwòsàn?
What is the law of Moses when a leper is made whole?
Ẹ lọ wádìí ẹ̀.
Go and look for it.
Jésù náà ló ní kán lọ ṣe o.
Jesus told him to go and do it.
Ẹ̀yin ọmọ ìjọ, ẹ lọ ṣe.
You members,
Ájò tó dáa ṣe.
yes, go and do something that can protect you.
Tó yẹ pé tó bá gbé ìbọn wọ ẹ̀dọ̀ yín,
Such that if they bring guns to come and hurt you, let them face themselves
kán kọjú ìbọn tira wọn, kí ìbọn ti ẹ̀yìn jò,
and let the gun shoot at them.
tàbí kẹ rí oyin kẹ fi lé wọn, tàbí tó bá ń bọ̀ ní ṣọ́ọ̀ṣì yín, kán ti kú kán tó dé ṣọ́ọ̀ṣì yín.
Or you should find bees to chase them. Or if they are coming to your church, they should have died before they get to your church.
Ẹ lọ ṣe o.
Go and do it.
Ẹ jẹ́ sọ fún yín.
Let me tell you,
Àwọn ọmọ ìjọ tèmi o, tí bá dé àsìkò, tí bá ní kán wá ṣe, tán bá ṣe, máa lé wọn.
all my own members, when it is time, if I say they should they don't do it, I will send them away.
Tókè mi ò fẹ́ kọ́ ọmọ ìjọ tèmi kankan kú.
Because I don't want any of my members to die at the end of this battle.
Mi ò lè dira.
I cannot be fortified.
Káwọn ọmọ ìjọ mi má dira.
And my members will not be fortified.
Olùṣọ́ àgùntàn rere ni mí.
And I am a good shepherd.
Mi ò lè wò ó kán máa pa ọmọ ìjọ mi.
I cannot be looking at them to be killing my members.
Nígbà tí wọ́n dé ìlú Ọ̀wọ̀, church yẹn, àwọn kan kégbe lórúkọ Jésù.
When they got to Owo, that church, people shouted in the name of Jesus.
Jésù lágbára láti gbà wọ́n lẹ̀.
Jesus had the power to save them.
Ṣùgbọ́n Jésù ní ó di ọ̀run.
But Jesus said, "Until you get to heaven."
Ní Kaduna, gbogbo church tán lọ raid yẹn, àmọye àwọn tó pè lórúkọ Jésù.
At Kaduna, those churches that they were raiding, they all called the name of Jesus. But even at that, they killed them.
Síbẹ̀síbẹ̀ wọ́n pa wọ́n. Kí ló fà á?
Why?
Jésù ní ó di ọ̀run.
Jesus said, "Until you get to heaven."
Ẹ tó bá kú ni tiẹ̀ gbé o.
It is if you die, that is the end for you.
Ìwọ tó bá mọ àájò tó dáa ṣe, yọjú sí mi.
If you know what to do, come and see me.
Wo, mo ní ẹ̀ka ìjọ tó pọ̀.
I have a lot of branches.
Mo ní l'Amẹ́ríkà, ní London, mo ní káàkiri, ní Nàìjíríà ń bí.
I have in America, I have in UK as well. And even in Nigeria.
Mo pè é sàkíyèsí ni ẹ o.
I'm calling your attention to this.
Ọba sọ pé Pásítọ̀ tó ń ṣe ọ̀rọ̀ ogun.
That she say, "Look at that pastor."
Mi ò lágbára.
I don't have any power.
Ṣùgbọ́n tó bá là mí mọ́lẹ̀, máa gé ẹ jẹ.
But if you hit me on the ground, I will bite you.
Máa gé ẹ jẹ.
I know how to bite
Ọmọ ìjọ mi tí n bá ti sọ pé kó gbà kó lò ó.
Any of my members If I don't use it, I will send them away.
Tí ò bá ti lò ó, màá lé kó church. Because mi ní jẹ́ kẹ́nìkan wọ church kó wá pa àwọn ọmọ mi lọ́wọ́.
Because I will not allow
Olùṣọ́ àgùntàn rere ni mí.
to kill my children.
Ẹ dira.
Go and be fortified.
Ẹ dira.
Go and be fortified.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch you in my next video. Bye guys.